Orúkọ mi ni Oyin. Kí ni orúkọ ẹ? Oyin àti Adùn. Today we're going to sing a song about birds, and the title of the song is Ẹyẹ Mẹ́fà, and it goes like this. Ẹyẹ mẹ́fà jókòó sórí òrùlé, ìkan dúdú, ìkan pupa, ìkan kúrú, ìkan ga, ìkan tínrín, ìkan sanra. Má sòkúta bà wọ́n o, kán má fò lọ. Ẹyẹ mẹ́fà jókòó sórí òrùlé. Ìkan dúdú, ìkan pupa, ìkan kúrú, ìkan ga, ìkan tínrín, ìkan sanra. Má sòkúta bà wọ́n o, kán má fò lọ. Má sòkúta bà wọ́n o, kán má fò lọ. Má sòkúta bà wọ́n o, kán má fò lọ. Yay! We hope you enjoyed the song. Ó dàbọ̀.